Everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹ káalẹ́ o. Báwo ni ṣe wà? Kí ni time báyìí? Ilẹ̀ ti ṣú gan-an náà. Ẹ bá mi share show yìí. Ta ni? Ẹ share, share, share. Let me go and share it as well. Ẹ̀sà Bingo, kí ló dé tó ń sunkún látàárọ̀? O kàn ṣá wà restless ṣá. O kàn ń ké bí olórí burúkú. O kàn ń like rádaràda ṣá, o kàn ń ṣòṣì. Ò ń ṣẹlẹ́yà lórí media. Kí ló dé táyé ẹ bàjẹ́ tó ṣòfò nínú ayé? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show jàre. Àṣírí ọmọ. Ìwọ aláìníròònú ọmọ ènìyàn. Ẹ jẹ́ n lọ share show, ẹ jọ̀ọ́, ẹ hold on. Mi ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ because ọba ń sùn, so I don't want to disturb him. Wọ́n á ti dìde báyìí sí. Night vigil la máa ṣe nìyẹn. I'm just going to explain some things to you. Ọba ló ń sùn náà yẹn o, òun ní ìgbà tó ń sùn náà. Let me wait for more people to join. Ilẹ̀ ti ṣú. Everybody ti lọ bed. Okay. Ẹ rí i pé it is very unusual for me to keep quiet, okay? But because of what is going on, ẹ rí i pé mo maintain steeze mi because mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Kò yé yín bẹ́yẹn. I noticed that all these online bloggers, they are very hungry. Ebi ń pa wọ́n. And they need something to talk about. So, and I'm trying to avoid feeding them. Òun lẹ ṣe rí mi tí mo ṣe rọra maintain tí mo dákẹ́. I was going to come online this afternoon, but I got busy. I have business to run as well. You understand what I mean? So I was busy doing all of that. Hello, Mama mi Yinka Akinfe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí tẹ́ bá ṣe ń wọlé, ẹ bá mi share so people will know that I'm online. Okay. I want to start from the video. Now, video táwa rí, Ìyẹn èmi ni o, Ìyálájé ni o. Táwa rí kò wọ 1 minute. Okay? And to be honest with you, I thought that was all the video. Until we started seeing ibi tí àwọn ọmọ ewúrẹ́ headed by Esabod, ibi tí wọ́n ń post ẹ̀ sí, tá a ṣẹ̀ṣẹ̀ rí tó ń post more videos. Ah, I was very shocked. I was like, So mo wá béèrè, ṣé fídíò yẹn ṣé ó long ju nǹkan táwa rí tẹ́lẹ̀ lọ ni? Wọ́n ní yes, it's about bóyá bí 15 minutes long, okay? So what they are doing is they are cutting the videos into pieces, okay? It's not, it's the same scene, the same, Mommy Gbébọ́dé, good ẹ káalẹ́ mà. The same scene, the same video, okay? It is not like part 1, part 2, part 3, part 4. No. It's about 10 to 15 minutes long. They are now cutting it into pieces. And apparently they said some of you are buying it, which is wow. Because I'm like, so you people are so desperate. You want to watch ibi táwọn èèyàn ti ń dóra wọn. Ẹ tún wá ra fídíò ẹ̀, ẹ rí pé yẹn crazy gan. Ìyẹn tó shock mi bákan bákan. So there's nothing like, oh, there's loads of videos. Wọ́n ṣe ní kinní kan ni. Nah. It's just one video. Wọ́n wá ń gé díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n release ẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, ah, ẹ̀ kinní kan, don't reply them, don't talk. Mo lérò pé orí tí yín ti dàrú tí yín. Orí tí yín ti dàrú. Kò sí ìgbà tí mákú ò ní kú. Okay? The worst has been done already. There is nothing else tá a máa rí nsìn tó máa shock wa bákan bákan. Mo tún sọ, gbogbo ohun tó bá wà lọ́wọ́ yín nípa Ẹniọlá Sisi Alágbo, ẹ dá gbogbo ẹ̀ síta nsìn. Kò ní dáa fún yín. Ẹ ní gbádùn, ẹ ní ṣoríire tẹ́ ẹ bá dà síta. Ẹ dà síta kí gbogbo orí burúkú yín kó bá méyì kó bá lọ. Problem ayé yín nìyẹn. It's not going to stop. Ẹ rí ọmọ ológo tó ṣá prámpram. Ẹ pariwo èèyàn, pariwo èèyàn, pariwo èèyàn. Ẹ gbẹngbẹ, ẹ post, ẹ post. Orí bí Punch ṣe ń gbé ní Vanguard ń gbé ní BBC ń gbé. Ṣé olórí burúkú tó wà lórí screen mi, olórí burúkú táyé ẹ bàjẹ́ tó ń pè l'Esabod yìí, olórí burúkú tó ti ṣòfò nínú ayé, tọmọ ya wèrè mọ́ lọ́wọ́ ẹ̀, eléyìí tí ò tọ́mọ yìí, tó yẹ pé olórí burúkú ẹ̀ ó máa gbé pósí, ó máa gbé pósí Anna, ó máa gbé pósí Wálé. Ayé Wálé àti Anna, Wálé àti Lékan tó ya wèrè, wọ́n máa ṣòfò ni. Irú olórí burúkú eléyìí ló máa máa sọ̀rọ̀ nípa àwọn èèyàn. Ẹni tí ó jèrè ọmọ tó lọ ń jí àwọn ọmọ ọlọ́mọ lórí Google torí pé olórí burúkú ẹ̀ kò proud of àwọn ọmọ òfò tó bí. Irú eléyìí ló máa máa ṣe kíni, ló máa máa ṣépè fáwọn èèyàn. Ayé ẹ ti bàjẹ́, Esabod. Ṣé o rí ìjà tí wọ́n ń jà? Wàá rí pé ṣé ò tó ṣe tán sí? Wàá rí pé àwọn èèyàn tí ẹ really give a fuck about you. Gbogbo bó ṣe ń sọ bẹ́ẹ̀ náà drop down, náà drop down. Tó bá jẹ́ pé ọmọ ẹni ọmọ ni AY, AY lórúkọ ẹ̀, má jẹ́ ń porúkọ ẹ̀ tán because abiyamọ lèmi. Ah, flu yìí bad gan. Ah, all those newspaper carried it now. Go and look on Punch now. I shared it on my wall. Tó bá pẹ́ abiyamọ gidi ni wọ́n, Tòkunbọ̀, tó kì í ṣe abiyagba. Nígbà tí Starboy tó wá sọ fún wa bí bóun ṣe fọ́ọ̀kì sóbò Anna tó ń do táyé ẹ̀ bàjẹ́.
Tó jẹ́ pé òun dò débi wípé òun fẹ́ lè yọ ìfun ẹ̀ sí lọ́wọ́, tóun ò mọ̀ bóyá ó làdódùn kó tó wá bóun, torí ṣe lọ́mọ ẹ̀ Anna ń béèrè for more, more, more. Níbi tí ìyá oko tó di ọmọ ẹ̀ olórí burúkú Anna dé. Àwọn Anna, Tina, Wálé, Lékan tán máa ṣòfò nínú ọdún yìí, tán ní rí bá ti ṣe, tán ní rọ́nà gbégbà, torí burúkú máa jẹ́ tiwọn láti January wọ December. O ò ní jèrè kankan nù wọn, òfo lómi ẹ̀fọn ṣé wọ́n máa ṣòfò mọ́ ẹ lọ́wọ́ ni. Àwọn ọmọ títí wọ́n ti tà á. Nígbà tó ń fọ́ke sóbò Anna, ṣèbó lórí burúkú ẹ̀ ń pè kiri ni kán máa bẹ́ẹ̀ pé ọlọ́pàá so that kí Starboy kó má bàa lè máa sọ̀rọ̀ mọ́. Ìwọ wá gbọ́ ọmọ tó lọ ṣe threesome, ọmọ 24 years old tó lọ ṣe threesome, orípúrí ẹ̀ ti burú. Ó lọ dóko, ó lọ gbádùn ara ẹ̀. Olórí burúkú ẹ̀ wá mú ọmọ yẹn, ọmọ tó jẹ́ pé right now kò sẹ́ni tó ní proper face ẹ̀ gan lọ́wọ́ o. Ojú ẹ̀ ò show dáadáa o. Pictures ẹ̀ wà lọ́wọ́ mi o. I have her clear pictures, I have everything. The way tó ṣe ṣe, tó ń ṣe, tó like engineer burúkú burúkú. Instead kó wá bo ọmọ ọlọ́mọ láṣìírí. You can tell that that girl, she's still young. Ó dẹ̀ ń ṣe bí ọmọ pẹ́ nú bí dídìrín. Tó bá jọmọ títí ẹni, ṣé wàá gbé ọmọ yẹn wá sórí live kó wá máa fi ṣẹlẹ́yà? Aṣièrè, olórí burúkú. Ìwọ mọ àwọn èèyàn tó wà nínú house lólórí burúkú ẹ̀ ò gba Nàìjíríà lọ. Aláyé bàjẹ́ ẹ̀, ó mọ èèyàn tó wà nínú house, o ò sọ fún wọn kán wá bẹ́ẹ̀ gba owó tí olè tó jà pẹ̀lú PS Homes and Property. Tẹ gbá millions of people ní millions of naira tó lórí burúkú ẹ̀ gba commission lórí ẹ̀. O mọ̀ wọ́n, o ò rí èèyàn kankan tó lè bẹ́ẹ̀ sort yẹn out. Ojoojúmọ́ EFCC is coming, EFCC is coming. Aṣièrè. Kò sẹ́ni tó máa wo show tó ṣe tán sìn tí ò ní mọ̀ pé ìjà owó lásán lásán ló ń bá Ẹniọlá jà. There's nothing else. Ìjà wípé Ẹniọlá Sisi Alágbo ó ṣe dáradára nínú ayé ju olórí burúkú ẹ lọ. Àwọn ọmọ aráyé mọ́ ju olórí burúkú ẹ lọ. Títí ẹ ti bàjẹ́, ó ti ṣòfò. Jealousy báyé ẹ jẹ́. Jealousy sọ ẹ́ dolórí burúkú lórí media tó ń pariwo, tó ń ranjú, tó ń fẹ̀ fún, tó ń ranjú, tó ń fẹ̀ fún. Tó bá jọmọ ti ẹni Tòkunbọ̀, ṣó ò ní bò láṣìírí? Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru. Lórí pé olórí burúkú ẹ fẹ́ ṣe show, kó o lè gba change lórí Facebook. Ó fẹ́ báyé ọmọ ọlọ́mọ jẹ́ tí ẹ ti ta. Kí ló mú ẹ tó ń pariwo EFCC? EFCC for ta ni? Ṣé Fẹ́mi Dorcas? Ah, girl yìí ṣe wá ponú báyìí. Ìwọ ò ṣe wá nírònú báyìí náà, Esabod. Àpòrónú tí ẹ ṣe wá bòdò lọ báyìí. EFCC for somebody that has certificate of EFCC. Jẹ́ n fi nǹkan kan wọ̀n ẹ́. Although ò lè mọ meaning ẹ̀ anyway. Jẹ́ n fi wọ̀n ẹ́. Ṣé wèrè ẹ máa jẹ́ ṣe báyìí? Kí wèrè ẹ lè rí dáadáa. Mò ń bọ̀, jẹ́ ṣe báyìí. Lọ bèrè lọ́wọ́ anybody what this certificate is. This is an EFCC certificate, okay? Lọ bèrè, wèrè olóbùkú. Mò ń bọ̀, jẹ́ n tún ṣe báyìí. Mi mọ̀ bó ṣe lè rí dáadáa. Kọ́ ẹ̀ pé lórí burúkú ẹ̀ ò rí. Jẹ́ ṣe báyìí. Lọ bèrè what this certificate is and àwọn tó máa ń ní lọ́wọ́. Èmi tí EFCC tó mọ̀ ń pa mi, tó investigate mi, tí EFCC tó fún mi ní certificate for Dorcas Adeyinka's Empowerment Foundation. Èmi ló ń tì torí ẹ pé EFCC o, go and investigate kíní kan. Òpònú ni ẹni, ṣópònú ni ẹni? Ẹ́, ṣópònú ni ẹni? Ó ṣe wá ponú báyìí. Àní mo máa ń sọ pé òpònú Esabod, òpònú. Hello? Òpònú, ò ní rònú.
Certificate tí mo fi síbí ń sìn, olórí burúkú ẹ̀, you will not know the meaning of it. There is no way you will know what this means. There is no way. You cannot just, you don't know, you cannot just have this certificate. This certificate is not just for anybody. Òpònú ni ẹ́. Ayé ẹ ti fọ́ká. Ayé ẹ ti ṣe kí ni? Ayé ẹ ti fọ́ká. Òpònú gan. Tó bá yẹ pé kò ń ṣe pé òpònú ni, o ò ní máa ranjú kó mọ́. I spent, hello, I was in Nigeria for, ah, Daddy Freeze náà tún ti gbé o. Wàhálà Sisi Alágbo celebrity ni. Sisi Alágbo celebrity ni. Tókunbọ̀, o ò mọ̀ pé by the end of this, o ò mọ̀ pé Sisi Alágbo máa blow gan ṣá. O ò mọ̀ pé ó máa blow gan. Ìnàkí Ìbàdàn. Ìgbà míì ẹ̀, aṣeni máa ń ṣe ra ẹ̀. Ṣòro àwọn tó ń ṣe kíní yẹn fún Ẹniọlá, wọ́n rò bóyá àwọn fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Wọn ò mọ̀ pé àwọn fẹ́ fi ṣèpolówó ẹ̀ síta ni. Á ta àgbo débi wípé ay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 a. The return, ohun gangan ló yẹ kó máa pè ní the return of Ẹniọlá Sisi Alágbo. Á ta àgbo débi wípé ayayayayaya. Business ọmọ yẹn máa blow. Ẹ rò bóyá ìwọ tó bá lẹ́nìtìn lọ́wọ́ nípa Ẹniọlá Sisi, tó o bá gbé síta kó o ṣòfò dànù. Àbí orí yín ti burú ni? Ṣé ẹ̀yà wèrè? Ó ń dóko, wọ́n dóra wọn. Ìwọ náà wo narration tí wọ́n tún wá fún wa. Kí là ń sọ, kí ni wèrè ń wí, Tókunbọ̀? Kí là ń sọ, kí ni wèrè ẹ̀ ń sọ? Wọ́n ń wíru, wèrè ẹ̀ ń wíru. Aṣièrè, ọlọ́pọlọ dúdú, wèrè kò tì. Ẹ́, wọ́n ń wíru. Wọ́n ń wíru, wèrè ẹ̀ ń wíru. Aṣièrè aláyé bàjẹ́. Ẹni èpè, ẹni òfò, ẹni àdánù, olóòórùn, ẹni rádaràda. Ìwọ tó jèrè ọmọ, tó fẹ́ bayé ọmọ ọlọ́mọ jẹ́. Gbogbo èèyàn ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀. Sórí ìjọ tó bá dákẹ́ ọ̀rọ̀ Ẹniọlá Sisi Alágbo, ọjọ́ yẹn ni mọ́tò máa pa ẹ́, Tókunbọ̀. O ò ní ṣoríire tó bá dákẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Tó bá ti dákẹ́ lórí ọ̀rọ̀ Sisi Alágbo báyìí, kó o ṣòfò dànù nínú ayé, káyé ẹ bàjẹ́. Lórí burúkú ọmọ, amúgbó aṣièrè. Ìwọ táwọn ọmọ yẹ olórí burúkú lábẹ́ ẹ tó rọ́mọ tọ́. Ìwọ náà fẹ́ máa sọ̀rọ̀. Ẹni èpè, ẹni àdánù. Àbí ọmọ tí ẹ kọ́ náà fẹ́ yọ̀ fún ẹ dànù sí lọ́wọ́. Tá a gbọ́ lórí ìkànnì bí tán fi dídó dídó tán fi ba yí ẹ̀ jẹ́. Olórí burúkú àgbàlagbà. Ẹni àìríjírí, ẹni àìjíkò. Èmi ni. Bá Dorcas jà one on one now, Tókunbọ̀, ṣó o ṣièrè ni? Ṣó o ṣièrè? Bá Dorcas bá jà one on one. Jẹ́ kí èmi àti ká jọ face ara wa one on one. Kí ló kẹ́ Ẹniọlá pẹ̀lú case ẹ̀? Ṣé Ẹniọlá ló ní kí tí ẹ bàjẹ́ kó o má ra gbòtà? Àbó ló ní kó o jólófo tọmọ ọlọ́mọ fi jólógo? Olórí burúkú ẹni ìyá, ẹni rándanrandan, ẹni rédèrèdè. Ìkà ọ̀bàyéjẹ́. Irú ọmọ kékeré yẹn, ó yẹ kó gbé wá kó máa tan ọmọ ọlọ́mọ. You know, we're gonna do your case. We will give you money. Send me your account. Kíníkan kíníkan. Olórí burúkú, olòṣì. Ó ní ẹ kí ni nǹkan funfun tó ń jáde nídìí ọmọ níbi tán ti ń dò. Ìgbà tẹ́ pé olórí burúkú ẹ, tán bá ń dó wèrè ẹ, wàá máa tọ̀ ọ́ lé ni. O ò mọ̀ pé wọ́n gbé ọmọ yẹn débẹ̀ nìyẹn, wèrè. Kíní funfun ò ṣe ní yọ̀ǹdí ẹ̀, olórí burúkú kò yọ̀ǹdí tiẹ̀. O ò mọ̀ pé wọ́n gbé débẹ̀ ni, wọ́n gbọ́ ọmọ ọlọ́mọ débẹ̀, ó kọ́ọ̀mù dànùdànù. That is come, ó dàbí olórí burúkú. Ó ní kíni funfun tó ń jọ lábẹ́, kò ṣe ní yọ lábẹ́. Ìgbà tó débẹ̀ tó, wọ́n nà lẹ́gba, ó débi tó yẹ kó dé lára ọmọ ọlọ́mọ. Ẹni kíní funfun bẹ lábẹ́. Infection tó wà lóbò tiẹ̀. Ah, Ọlọ́run bá nìkan ló lè ṣe kíni, ló lè kí ọ ẹ o. Ìwọ aṣiwèrè, olórí burúkú, olóǹtewé, òǹtegbò, òǹtàgbò, wèrè lọ sí Amẹ́ríkà, ó ṣẹ̀ṣẹ̀ lọ ra àgbo arthritis. Ẹ́ olóǹtewé, òǹtegbò, ó ṣẹ̀ṣẹ̀ lọ ra medication arthritis l'Amẹ́ríkà, ó dẹ̀ ń parọ́ fáwọn tó ń tàgbo fún. Orí pọ́pọ́lọ́ ẹ ti dàrú. Orí pò ní rònú. Tí ìbá ṣe pórí ẹ ti burú, Esabod, tó ṣe pò ti yàgbà òfò. Ẹ́ ṣó yẹ kí irú ẹ, ìwọ tó péré lágbàlagbà, ṣé yẹ kó máa béèrè question kí ló ń yọ nínú òbò ọmọ ọlọ́mọ? Ah, ó ṣì èrè gan, orí ẹ burú o. Wàláì tàláì, ayé ẹ bàjẹ́, òórùn sá tí ẹ ta gidi gan ni, beyond repair. Ó ní rònú kọ́bọ̀, ó yẹ kó máa dọwọ́ bojú ni. Bí àwùjọ bí táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ gidi, ó yẹ kó dọwọ́ bojú kán ní kí ló ṣe é, kó sọ pé ayé ẹ bàjẹ́ ni. Ẹ jọ̀ọ́, ní sùúrù jàre. Sorry. Báwo l'Esabod ṣe fẹ́ ba àgbo Sisi Alágbo jẹ́? Who is Esabod to ba àgbo Sisi Alágbo? Abeg. Ta ló ń? Èmi ni wọ́n fẹ́ máa fi sí Ẹniọlá threatening pé ìwọ máa àbú kò ní Esabod kò ní dáa fún ẹ tó bá dákẹ́ lórí ọ̀rọ̀ Ẹniọlá Sisi Alágbo, kó o ṣòfò, kó o sọmọ nù, orí ẹ burú ni. Àwọn ayé ń bá mi ṣe ẹ ni àbí kò fẹ́ dáa fún ẹ ni? Ṣé nítorí mo ti dákẹ́ tí mò ń wò? Èmi mọ̀ọ́mọ̀ dákẹ́ mò ń wò ni, because you know this particular case on ground, there's more to it. You all don't have a fucking clue. You don't have a fucking clue. And because I don't want to give you any clue, Flu yẹn ló ń ṣe mí seriously ni. Because I don't want to give you any clue. That's why tó ṣe rí mi tí mo dákẹ́, because tí mi bá wá sí online, màá máa fún yín clue. Màá máa fọwọ́ lẹ́rán, mo rárá ń wò yín. Pé kẹ́ ẹ máa ṣorí burúkú yín tẹ́ ẹ wáyé wá ṣe. Ebi ń pa yín. Wọ́n dẹ̀ ti fún yín lóúnjẹ nìyẹn. Ó yá, ẹ máa bá yí. Aṣiwèrè, òpònú àgbàlagbà. Ìwọ àtàwọn ọmọ ẹlẹ́jọ́ máa ṣorí burúkú. Tẹ́ ẹ máa máa wọnú wàhálà kan, bọ́ sínú wàhálà kan. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọ̀ọ̀ni Oǹdó àná, Ọ̀ọ̀ni Oǹdó nìyẹn. Ìyẹn ṣe wá di wàhálà tó fi sọ pé àwọn ọmọ tó bí, olórí burúkú Hannah, ọmọ òfò Tina, ọmọ ìbànújẹ́ Wálé tó ń fagbó kiri, àtàláyé bàjẹ́ Lékan tó ya wèrè mọ́ ẹ lọ́wọ́, tó fi wá sọ pé ọmọ ẹ wọ wàhálà ní orí threesome lọ́mọ ẹ ti wọ wàhálà tí ẹ bàjẹ́ ni. Tókunbọ̀, ó ṣòfò ni. Báwo lọmọ ẹ ṣe wọ wàhálà lórí páwọn ènìyàn ń dóra wọn? Àwọn èèyàn ń dóra wọn, wọ́n ń yàtà. Ó láwọn ọmọ tó bí nínú wọn ya wọ́n wọ wàhálà. Ó ò ní ṣoríire láyé. Ó láwọn ọmọ ẹ máa ṣòfò láti January wọ December. Àmì ó jọ bẹ́ẹ̀ pàmì pófò máa ṣe àwọn ọmọ tó bí, Tókunbọ̀. Jọ ń pẹ́ pé lórí burúkú ẹ ò ní bọ́nú ẹ̀ wèrè. Ó ní, you know, mo máa, ó ṣe wà confused báyìí. Wàá sọ̀rọ̀, wàá tún debunk ọ̀rọ̀ ara ẹ fúnra rẹ̀. Òun náà ní wọ́n nínú house wọ́n ti prepare tán ṣe fẹ́ wá gbé ìyá ẹ láti London àbí bẹ́ẹ̀ kọ́. Okay, we've heard you. And you are the same person that now said, ẹ kò ní wá sí Nàìjíríà ní December. Ṣé ìyá ìyá ẹ ló fẹ́ dì mí mú kí n má lọ? So ìwọ ló wá fẹ́ ká ṣé tí mo ṣe fẹ́ lọ sí Nàìjíríà yẹn, òun ni o, àbí wọ́n fẹ́ wá gbé ìyá ẹ? Because àmì lè tó fẹ́ kó lórí burúkú aláyé bàjẹ́, àmì tó fẹ́ ká believe ń bẹ nínú ọ̀rọ̀ orí burúkú tó ń sọ. Aṣiwèrè, aṣòṣìmámọ̀. Kí ló fẹ́ ká believe nínú ọ̀rọ̀ tó ń jáde látẹnu ẹ̀? Wọ́n fẹ́ wá gbé ìyá ẹ̀. Ṣé wò ó mọ ọ̀dọ̀ Interpol kó pè wọ́n ni? Ṣé n fún ẹ phone number Interpol kó pè wọ́n? Pé ẹ jọ̀ọ́, ẹ wá gbé Dorcas o, olórí burúkú, ẹni èpè.
Kí ni ìyá láyà ẹ ṣe tán fi fẹ́ gbé ìyá ẹ? Ká bá ń dáa fún ọ láì. Ó ti ṣí eré. Jẹ́ lọ wá kan ṣe kan kó stop láti máa ṣorí burúkú lórí cyber. Ìwọ tó ò ní credibility kankan ní wo. The best thing that I did for myself is what? Is not having anything to do with you. Ọlọ́run má jẹ́ kó ẹ́. Ah, àbó fẹ́ ṣègbè ni. Ọlọ́run má jẹ́ n rí ẹ sàkání mi mọ́. Èmi Dorcas. Torí bí mo ṣe ń wò ó, àtọlọ́pàá o àti àwọn tó wà níjọ, inú wọn ń dùn bó ṣe ń jẹ gbá pé now you are talking. How can you be associating with that stupid pig? That bastard in London, in Dublin that's always abusing people. Ah, mo ní kì í ṣe èmi náà. Ọlọ́run má jẹ́ àrí pé iṣẹ́ ayé bí ìgbà tó ń ṣe èèyàn. Torí mi mọ̀ tí mo ṣe ẹ́. Má àbò fẹ́ sórí ibú. Àgùntúkù wẹ́ ẹ lọ́nà ọ̀run Tòkunbọ̀. Olórí burúkú. Kó lọ lé tààràrà. Kí má ẹ́. N bá tún rí ẹ lọ́nà ọ̀dọ̀ mi, ayé ẹ máa bàjẹ́. N bá fojú gán ní ẹ lọ́nà ọ̀dọ̀ mi. Hmm? Tí ẹ máa ta. Ẹ jẹ́ kí gbogbo wọn máa ṣe anything tó bá wù wọ́n. I don't care. I don't care. Fídíò tí mi ò ní lọ́wọ́ fully. Mi ò ní lọ́wọ́ fully. How Dorcas take release am? Nǹkan tó fi hàn wá kò ju bóyá bí ṣé kíní yẹn ṣó pé 30 second. Àfìgbà tá à ń rí lórí íńtánẹ́ẹ̀tì 7 minutes long, 8 minutes long. Ohun tó bá gbogbo ohun tó bá wà lọ́wọ́ yín, ẹ dà síta. Hello? Gbogbo ohun tó bá wà lọ́wọ́ yín, ẹ dà síta. Ọmọ yẹn ò mọ nǹkan kan. Ọmọ yẹn ò mọ nǹkan kan. Gbogbo àwọn ọmọ yẹn, they are naive. And let me tell you something. One thing that I found out about that girl, I think she was a setup. Wallahi talai. That's what I believe. Let me tell you why I said I believe that she was a setup. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní òun àti ìyá òun lọ ra àgbo lọ́dọ̀ Ẹniọlá Sisi Alágbo. From there lòun ti wá ṣe kíni? Lòun ti ń gbé lọ́dọ̀ wọn. Okay. I have all her conversation on WhatsApp. Okay. This particular girl, she was, and I believe still is, deeply, you know when they say somebody is deeply in love with somebody, with the engineer, sending him sweet words, sending him videos and gifts. She bought him perfume. She was doing it. She was ó kàn seduce bọ̀bọ́ uncle yẹn ni. There are videos there. Fídíò tí mo post lé nìyẹn. Sọ fún kó mú fídíò yẹn kó gbé fún Ẹ̀sà Bingo. Kẹsà Bingo kó gbọ́ nǹkan tọ́mọ yẹn sọ nínú fídíò yẹn. Or kó screenshot gbogbo message WhatsApp ẹ̀ kó kó fún Ẹ̀sà Bingo. Kí Ẹ̀sà Bingo wá fi hàn wá lórí Facebook live chat. Ọmọ yẹn ò ní lè ṣe now. She won't be able to do it. She was sending him sweet messages.